Ah, Tinubu ti gbadé, Ọlọ́run ti bá ṣe, ó ti wá Aso Rock, iṣẹ́ ti bẹ̀rẹ̀. Ẹ má rò pé mo wá síbí láti wá pariwo congratulations. Ó ti gbà á, kọ́lọ́run fún ṣe lókù, àdúrà la fi máa máa ràn lọ́wọ́. Mo fẹ́ sọ̀rọ̀ nípa àwọn heroes tó jẹ́ kí èmi ṣeé ṣe. Àwọn mẹ́ta ni heroes tó jẹ́ kí èmi pẹ̀lú ẹ ká wọ aṣọ yìí. Àwọn mẹ́ta ló jẹ́ kí èmi pẹ̀lú ẹ kó dẹni tó ń pariwo the president elect, congratulations. Ẹnì kíní ni ìyá Ṣèyí Tinubu, ìyá tó bí Ṣèyí Tinubu. Ẹnì kejì, Olúrẹ̀mí Tinubu, ìyàwó Tinubu gangan. Ẹnì kẹta, mo kó wọn pọ̀ ní Ṣèyí àti Afọláṣadé Tinubu. Gbàgbé wípé èmi pẹ̀lú ẹ̀ campaign apariwo Tinubu ló lè ṣe. Tí Tinubu tó bá ní àwọn ọmọ òṣì, ọmọ rádaràda, ìyàwó òṣì, ìyàwó rádaràda, tàbí ìyá ọmọ òṣì tàbí ìyàwó rádaràda, irú ọjọ́ èní ò ní wáyé dé. Ṣèbí wọ́n fẹ́ yàwó lé ẹnì, wọ́n bọ́ sórí Facebook ló bẹ̀rẹ̀ sí ní tú gbogbo àṣírí ọkọ ẹ̀, ọkọ tó ti kọ̀ sílẹ̀, tó ti lóòfẹ́ mọ́, tó ti fojú ẹ̀ rí rádaràda, ló fẹ́ yàwó tuntun ni wọ́n bọ́ sórí Facebook ló gbọ́rọ̀ síwájú bloggers náà bẹ̀rẹ̀ sí ní ṣépè fún àwọn bàbá ọmọ ẹ̀. Ǹjẹ́ o jẹ́ mọ̀ pé tí ìyá Ṣèyí àbí ìyá Fọláṣadé tó bá sọ wípé ara ń ta òun, òun jowú Rẹ̀mí Tinubu, Rẹ̀mí ṣe senator kìíní, ó ṣe senator kejì, ó ṣe senator kẹta nílé Tinubu, tó bá bọ́ síta tó fi owú jíjẹ tó fi bà gbogbo nǹkan jẹ́, tó ń pariwo Rẹ̀mí ni o, ó ní gbọ́kọ́gbọ́kọ́ o, ṣe mọ̀ pé husband snatcher lẹ máa ń pẹ́ ẹni tó bá ti lọ fẹ́ ẹni tó ti níyàwó rí tàbí tó ti lọ́kọ rí. Yẹmí ni o, kò jẹ́ kó ń rọ́kọ òun o, kò jẹ́ káwọn ọmọ òun ráyè rí bàbá wọn o. Òun la máa máa gbé kiri tá a máa sọ wípé ẹni tí ò lè tó lé ẹ̀ kò lè tó ìlú. Tí Rẹ̀mí Tinubu tó bá ti bọ́ síta, Fọláṣadé ni o, Ṣèyí ni o, wọn ò jẹ́ kó ń gbádùn ọkọ òun o, ìyá wọn ò yé wálé o, àwọn Ṣèyí ni o, Fọláṣadé ni o, ló ń bò ń ṣorogún nínú ilé o. Ẹ Tinubu ń kóbìnrin, abẹ́ rò pé ó easy láti fẹ́ politicians ni? Abẹ́ rò wípé áńgẹ́lì ní Tinubu ní? Gbogbo ẹnu ni màá fi sọ̀rọ̀ fún yín tán lénìí. Olóṣèlú Tinubu, lóòótọ́ mùsùlùmí ni, jọ̀ọ́ jẹ́ kí n sọ fún ẹ bí Fọláṣadé ṣe jẹ́ pásítọ̀ tó, ó máa ní ọjọ́ tó rí ọkọ ẹ̀ tó ń wẹ ọṣẹ ìṣọ́ra, ó máa ní ọjọ́ tó rí ọkọ ẹ̀ tó ń ṣe àwọn nǹkan kan tó ní ṣe pẹ̀lú ìbílẹ̀ láti dáàbò bo ara rẹ̀, ó máa rí ọjọ́ tó rí ọkọ ẹ̀ tó ń gbìyànjú tó gba ọ̀nà míì láti wá agbára kún agbára. Òótọ́ ọ̀rọ̀ ni àpá àti wèrè kò bọ́ sórí Facebook kó máa pariwo ọkọ ẹ̀. Ìyá Ṣèyí ò bọ́ sórí Facebook kó wá tú àṣírí àti ọjọ́ tó ti pẹ́. Àbẹ́ ẹ rò wípé Tinubu ò láṣìírí sọ́wọ́ ìyá Ṣèyí? Àbí ẹ rò wípé Aṣíwájú ò láṣìírí sọ́wọ́ Rẹ̀mí? Àbí ẹ rò wípé Aṣíwájú kò ṣọmọ rí? Oh, nítorí wípé newspaper ò gbé, bloggers ò gbé, nítorí pé Rẹ̀mí ò jẹ́ kẹ́ ẹ mọ̀ ni. Ṣé ẹ rò pé gbogbo obìnrin tó ń wá síwájú Aṣíwájú tí wọ́n sọ wípé daddy, daddy, daddy Aṣíwájú àwọn ni, wọn ò ti ṣojú sí rí, wọn ò ti fara sọ̀rọ̀ rí? Aṣíwájú ò ṣọmọge rí, kò ṣe ọ̀dọ́ rí, kò ṣe ọmọ, kò ní side chick rí kó tó di wípé àgbà dé, maturity dé. Gbogbo ẹ̀ ní Rẹ̀mí Tinubu fi ṣoṣùn tó fi para. Ṣe wá rí ọmọ kó rí fún wa lọ́mọ Ṣèyí, ọmọ bíi Ṣèyí àti Fọláṣadé, wọn bọ́ síta kán ní ìyàwó bàbá wọn is stupid, kán ní ìyàwó bàbá wọn is arrogant, kán ní ìyàwó bàbá wọn ò gbọ́rọ̀ sí wọn lẹ́nu. Inú ilé wọn náà ti jòkú tó onídòdó wọn. Bó o ṣe ń wò wọ́n yìí, gbàgbé wípé olówó ni wọ́n, ọlálá ni wọ́n. They have their own crisis in their families too, but wọn wá sórí social media kan wá túṣìírí ara wọn, kan wá fira wọn ṣẹ̀sín. Ẹ̀ kúkú gbọ́n gbogbo yín, ẹ gbóyìnbó, ẹ kàn rò ká ẹ gbóyìnbó ni. You be tagging it, you be naming it, speaking out. You have to speak out. Speaking out means if you are going through something in your marriage, you have elders in your families, you have siblings, you have friends you can confide in that can tell you the solution or advise you On which way to go. Speaking out does not mean you should come to social media to embarrass your children or your husband or your spouse. Speaking out does not mean wípé tẹ́ ẹ̀ bá dẹ̀ ti fẹ́ra mọ́tò, o bá ti kúrò ńbẹ̀, o gbọ́dọ̀ bà lé ibẹ̀ jẹ́. Rẹ̀mí ò ṣe dáadáa. Ṣé tí Rẹ̀mí ò bá ṣe dáadáa, Tinubu á fún ní pecking lójú gbogbo ayé, á hug ẹ̀ lójú gbogbo ayé. That hugging, that beautiful kisses means a lot of things. It means it connotes a lot of things. It is very, very deep. It means thank you, my beautiful wife, for your perseverance, your endurance, your understandings, your commitment and your sacrifices. Ohun tó tí Rẹ̀mí bá jókòó, tó bá ní kó motivate àwa ìyàwó ilé, tó bá bẹ̀rẹ̀ sí ní ṣí aṣọ lójú eégún, ẹlòmíì á sunkúnsunkún. Ẹ máa béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló dé tó dúró sínú ìgbéyàwó yẹn, nítorí pé aṣíwájú ò kì í ṣe saint, ọkùnrin bí ọkọ wa ni. Ìwọ wá ní serious, ẹ wá sọ wípé ẹ ń speak out, ẹ ń speak out, ẹ ń ba ibùjókòó àwọn ọmọ yín jẹ́, ẹ ń speak out, ẹ ń speak out. Ètè tẹ́ ẹ ti fẹnu pọ́nlá, ojú abẹ́ tẹ́ ẹ ti kí nǹkan bọ̀, tẹ́ ẹ ti fẹnu pọ́nlá, ẹ tún wá máa sọ wípé ó ń rùn, ẹ ní ó ń rùn létí ọmọ aráyé. Ìgbà tẹ́ ẹ̀ ń ṣe tó ń dùn mọ́ yín, ta lẹ ké sí? Bill Gates kọ ìyàwó wọn àti ìyàwó ẹ̀ divorce, abẹ́rẹ́ ìyàwó ẹ̀ kó bọ́ síta kó wá tú àṣírí Bill Gates, kó lóun máa tú àṣírí gbogbo ọ̀rọ̀ ẹ̀. Mandela ó lọ sẹ́wọ̀n, ìyàwó ẹ̀ ṣe léde for 27 years. Ìgbà tí Mandela dé, ó kọ ìyàwó, ìyàwó ẹ̀ ò bọ́ síta kó lóun máa tú àṣírí Mandela. Bill Clinton, bí Monica bó ṣe sọ wípé ó harass òun sexually tó ṣe parọ́ ọmọ tó, mi ìmọ̀ bóyá rọ́ ni àbó tó, bó ṣe sọ̀rọ̀ tó, Hillary Clinton ní ọkọ òun ni. Òyìnbó tún nìyẹn o, the former president of USA. Bóyá tó o bá mọ̀ tán kó lọ wádìí. Ká ní Hillary Clinton bọ́ síta tó sọ wípé ẹ òun mọ̀ pé Bill Clinton aṣẹ́wó ni, ó ti cheat orí, bí case yẹn ìbá ṣe bàjẹ́, bí wọn ò bá ṣe impeach ẹ̀ nìyẹn. Hillary Clinton ò ní ní àǹfààní láti bọ́ síta kó lóun fẹ́ du ipò president United States of America. Ó bọ́ síta, ó ní ọkọ òun ni, ó lóun trust ọkọ òun ni. Má jẹ́ rí jìnnà, tó bá jẹ́ yìí ni ẹ̀ ní he cheated on me, he gave me emotional trauma, ẹ bẹ̀rẹ̀ sí ní tú àṣírí tí ò yẹ kẹ́ ẹ tú. Má jẹ́ rí jìnnà. Pásọ Sulaimon nìyẹn. Ṣe é rántí gbogbo tálímà ló ṣe fún un? Kí ni ìyàwó ẹ sọ? Ó ní I trust my husband. Bó tiẹ̀ máa délé tó máa já orí ọkọ ẹ̀ sókè, bó tiẹ̀ máa délé tó máa mú ọkọ ẹ̀ tó máa mú face hell for cheating and lying to her. Ó daṣọ àṣírí bọkọ ẹ̀ níta. Ilé ọkọ ọmọ, ilé ibi tẹ́yìn bímọ sílẹ̀ ń bàjẹ́, obìnrin tó bímọ fún yín lẹ̀ ń bàjẹ́. Ẹ̀ ń gbọ́rọ̀ wa, ọ̀rọ̀ yín, ìgbésí ayé yín, àṣírí ìkọ̀kọ̀ tí ò yẹ kó hàn sáráyé, ẹ̀ ń gbé wá bá wa bloggers. Ṣáwa ẹ̀ náà kan àwa tá àrí ilé ọkọ gbé. Bẹ́ẹ̀ ni ṣàlọ́kànlé, a máa wà lórí Facebook lọ́sàn-án, láàárọ̀ àti lálẹ́. Àwa tá a fail nínú marriage lẹ́ wá ń ro ẹjọ́ marriage tiyín fún. Ṣé ẹ ti rí pé orí yín dáńgbá lọ ṣókì ń jẹun lórí ẹ̀? Àwọn tí ọkùnrin blogger tí tán wá tẹ̀ ń rojọ́ fún, tán fi ẹjọ́ yín wọ́ crowd, tán fi ẹjọ́ yín ṣe monetization, tán jókòó, tán discuss ọ̀rọ̀ ilé ayé ẹ̀ bí ẹni wípé ọ̀rọ̀ national issue náà ń discuss, tán sọ ara wọn dọlọ́gbọ́n dorí ẹja mú lórí ọ̀rọ̀ ilé ayé ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ṣẹ̀ṣẹ̀ lu ìyàwó ẹ̀ tán ni kó tó bọ́ sórí Facebook. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, wọn kì í gbààwẹ̀ gẹ́gẹ́ bí mùsùlùmí, ìyàwó wọn ò bọ́ síta kó wá tú àṣírí wọn. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, àwọn girlfriend wọn ló ń spread like and love. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, àáfà ẹlẹ́bọ olóògùn èké ni wọ́n, pásítọ̀ ẹlẹ́bọ olóògùn èké ni wọ́n. Àbẹ́ẹ̀dà àáfọ̀rọ̀ ẹ wá clout, àáfọ̀rọ̀ ẹ wá àchase clout, speaking out my foot, òun speak out àbò ń ṣẹ̀sín. Ìyá Tinubu là ń pè lábíbá. Tí àbíbá ìyá tó bí Tinubu tó bá ti bọ́ síta, ìyá lóde fúnra ẹ̀, ìyá lọ́jà fúnra ẹ̀, tó bá ti bọ́ síta, tó bá ti sọ̀rọ̀ bàbá Tinubu láìdáa, tó bá ti ṣépè fún bàbá Tinubu láìdáa, wọ́n á bá wu síta ní ìsìn, á dènà oríire ọmọ ẹ̀. Ìyá Tinubu á ṣe rádaràda báyìí, Tinubu á bímọ, á wá sọ lábìbá. Máa ṣe àwa tá a wá bá ẹ sọ, àwa tá a ní ká má ṣe bẹ́ẹ̀, ẹ ní ká gbẹ́nu wa sọ̀hún, ẹ lálábòsí ni wá.
Ẹni we are women, we are not talking like a woman, we are not supporting women. Kò sí wàhálà, ṣebí wọn ló lórí ara ẹ tó ń bàjẹ́. Máa má gbárọ̀ sí wa lẹ́nu. Àwa tá a bá bẹ́ẹ̀ sòótọ́ ọ̀rọ̀ báyìí máa sọ wá dọ̀tá. Ṣebí ẹnu kó dọjọ́ ọ̀la kó o fẹ́ ṣoríire ká lọ mú fídíò ẹ gbogbo ibi tó o ti fìyàwó ẹ àtọkọ ẹ ṣẹ̀sín. Ṣebí ẹnu kọ́ mo wá fẹ́ fẹ́ ẹ ká ní kò sáyè láti lọ lọ́kọ ní ilé àwọn olórí burúkú bíi tiẹ̀, ilé ìyá òṣì bíi tiẹ̀. Tó bá dẹ̀ lóun yóò fẹ́ pé dandan ọmọ ẹ lòun máa fẹ́. Ebi ẹni ká gbé ní condition ni wípé provided tí ìyá òṣì ìyá ìyá tó bí kò gbọdọ̀ dénú ilé wa àfẹ́ rí. Ṣebí ìwọ ló ń bá yí ọjọ́ ọ̀la tiẹ̀ jẹ́, ìwọ ló ń ṣiṣẹ́ embarrassment ilẹ̀ ọmọ ẹ. Múra sí jẹ́ ọmọ abẹ́ ẹ dá. Àwọn ìyá tó ń bẹ́ ẹ dá, tó ń support ẹ, tó ń sọ wípé right on ọmọ àwọn nìyá tí wọn rí ilé ọkọ gbé, tí àwọn ọmọ wọn tún ti dálé mọṣú, tó jẹ́ wípé tí ọkọ wọn bá ọmọ wọn bá fẹ́ lọ ilé àlè gẹ́gẹ́ bí obìnrin, àwọn ni ọmọ wọn kó ọmọ tì. Àwọn ìyá tá yí àwọn ọmọ wọn ti bàjẹ́, tí orí àwọn ọmọ ti burú, ajẹgbodò ni wọ́n. Wọ́n ti faṣọ tí wọ́n ya, àbí wọ́n ti taṣọ tí wọ́n mọ́lẹ̀. Ọ̀dọ̀ kí ló ná wọn ní nǹkan kan láti faṣọ tiẹ̀ ya? Continue. Nǹkan tẹ àwọn tèmi tí ẹ fẹ́ celebrate lénìí, obìnrin méjì takuntakun, obìnrin gidi. The first and foremost, Mrs. Olúrẹ̀mí Tinubu, our first lady. Màmá, ẹ̀yin ló role model mi. Màmá, gbogbo bẹ́ẹ̀ bá ti ṣe lèmi máa máa ṣe láti èní lọ. Ẹ̀yin ni mo fi ṣàwòkọ́ṣe. Mo wá dúpẹ́ lọ́wọ́ ìyá Ṣèyí Tinubu náà. Thank you for being a mature woman. Thank you for not being a bitter loser. Thank you for letting go, for moving on. And thank you for raising Folashade and Seyi well. God bless you. God bless our new president, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, and God bless Nigeria. Tó bá wá rò pé inú ń bí ẹ, kò tí ẹ yẹ kí ló fẹ́ bí ẹ nínú. Ẹ jọ̀ọ́ ń jàre, ẹ má gbàgbé àti bá mi pé Godwem. Ìyá Ìjẹ̀bú fún rẹ̀, kò sóògùn tí ìyá Ìjẹ̀bú ò ní. Kò sí oògùn náà. Talk of liver diseases, kidney diseases, hypotension, hypertension, diabetes, prostate enlargement, infertility, low sex drive, low libido, rheumatism, arthritis, most especially ulcer. Ìyá Ìjẹ̀bú ń ta, ìyá Ìjẹ̀bú jogún bá ní tewótegbò ó yé wọn. Wọ́n tún wá lọ kẹ́kọ̀ọ́ gboyè ńbẹ̀ wípé báwo la ṣe máa yọ àwọn nǹkan tó toxic nínú àwọn kìnnì tá a fi máa máa lò ó tí ò ní ṣe ìjàmbá fára. Oògùn wèrè wèrè tí mo mìíní ni àwọn tó mú tú àṣírí ọkọ wọn lórí Facebook. Oògùn wọn nìkan ni ò sí lọ́wọ́ ìyá Ìjẹ̀bú, àfi kí ìyá Ìjẹ̀bú cancel wọn kán má bàa yé ara wọn jẹ́. Ṣùgbọ́n talk of every other dog, pain relief, look at my skin. Gbogbo ìwọ ni acne, gbogbo ìwọ ni pimples, gbogbo ìwọ ni dark spots, gbogbo ìwọ ni eczema, ifo. Ó ní í ṣe pẹ̀lú àwọn àìsàn tó wà lágọ̀ọ́ ara. Consult ìyá Ìjẹ̀bú, wọ́n á fún ẹ ní oògùn, wàá jí pépé. Ṣé ẹ rí Tinubu lẹ́ni tó dúró? Ọwọ́ bàbá ò shake, abẹ́rọ́wọ́ bàbá kó shake. Ṣé ẹ rí òun bàbá kó shake? Bàbá ṣe parade, bàbá give presidential speech, kò sí nǹkan tó ṣe. Ọkọ Olúrẹ̀mí fún rẹ̀, bàbá Ṣèyí fún rẹ̀, bàbá Fọláṣadé fún rẹ̀, bàbá tọ́jú ara ẹ̀ ni. Pé Godwem Ìyá Ìjẹ̀bú Enterprise, Godwem Enterprise, nọ́mbà wọn ni mo fi sórí òpó yìí. Pé wọ́n fún àìlera rẹ̀. Mo trust ìyá Ìjẹ̀bú. Gbogbo àwọn tó pe ìyá Ìjẹ̀bú náà tí wọ́n ti ra oògùn lọ́wọ́ ìyá Ìjẹ̀bú náà ti pè mí náà ní Mẹ́wọ̀láká á dáa fún ẹ, náà ti ń fún mi ní testimony. Èmi gan lóògùn ìyá Ìjẹ̀bú. Ṣe rò pé easy láti máa sọ̀rọ̀ lórí Facebook ni? Ó easy kéèyàn ní good memory ni? Ó easy kéèyàn má ní dementia pẹ̀lú cyberbullying ni? Ó jẹ́ pé ìyá Ìjẹ̀bú kò tọ́jú ara ẹ̀, kó lè rí ìyá àwọn ọmọ ẹ ṣe títí dọjọ́ alẹ́. Rẹ̀mí ṣayọ ọkọ ẹ̀, Tinubu ó ń ṣọkọ rẹ̀ mí, ó tọ́jú ara wọn ni. Mi ní sọ jù bẹ́ẹ̀ lọ. Ó tún ti bínú, ẹ tún fẹ́ drag mi. Gbà kó gbọ́ sùt orí ẹlẹ́gàn ló bàjẹ́. Àwa ti kọjá abẹ̀yẹn, àtẹ̀gùn la máa fi ń ṣe. Ire o.